Hello everyone, welcome to Toyeen Talks. How you doing? Thank you for watching. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you. Bye.
There's something serious about that 11th of November, September. There is something serious about that 11. As a lawyer, ó délé, wọ́n ti explain fún ẹ pé kí ló ṣẹlẹ̀. Nọ́ọ̀sì ló wá lógún lábẹ́rẹ́, ó dẹ̀ gbòdì. As a lawyer, counsel ẹ̀ là ń sọ̀rọ̀ ń pa ẹ̀. Ká tiẹ̀ wá fìyàwó lẹ̀. Ok, mi ti wá gbà sí pé ìyàwó tension wà lára ẹ̀, àbí kò rántí pé ó yẹ kóun detain nurse.
Tap, ẹ bá pa tap, ẹ bá pa tap.
Which is a lie, which is a lie. Àdúrà ò rántí pé ó yẹ káwọn. You as a legal practitioner, èmi believe pé you have every right láti give order. Okay, first of all, ẹ tiẹ̀ kọ́kọ́ pe ọlọ́pàá. Nọ́ọ̀sì tó inject ẹ̀dà, ó máa tẹ̀ ọkọ́ lọ kọ statement, ó mọ̀ ń pa ẹ̀, kò mọ̀ ń pa ẹ̀ o, ìbọn ló wá fún lábẹ́rẹ́, ó yẹ bá wa pe ọlọ́pàá. As a lawyer, òun gangan lèmi rí ní ìrìn tí ò yẹ kó jẹ́ kí nọ́ọ̀sì yẹn gan kúrò ní premises yẹn that very day. Kátiẹ̀ láwọn yòókù ti fail Mohbad. So what is so special about that Monday tó fi jẹ́ wípé gbogbo wọn ò rí nǹkan kan ṣe sọ̀rọ̀ nọ́ọ̀sì yẹn, wọ́n dẹ̀ ń kígbe Tuesday, Tuesday? There is a particular post ní Gistlover sometimes ago. Mo sì come across the post yẹn lórí page Naimoli of recent tó ń display ẹ̀ lórí live stream ẹ̀, níbi tí ọ̀rẹ́ nọ́ọ̀sì yẹn ti ń give testimony wípé according to Feyi, she was contacted on Sunday and all that, she went to the house on Monday, igbá kan àwo kan. And this Monday, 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 everybody ló ń run away from it. Of recent publication tún jáde nísìn, and the lawyer himself has never indict anybody nínú gbogbo information to give. Kò nàka sí anybody báyìí nínú gbogbo information to give ní coroner inquest. Ẹ jẹ́ ká di lágbájá ẹ̀ mú ọ, ẹ jẹ́ á question lágbájá báyìí dáadáa. There is nothing of such. Kò give any direction. So to me, baba,
Má gbára lé wọn, ẹ bá wa mute.
Ọ̀rọ̀ yìí ṣì wà ńlẹ̀, ó dẹ̀ sì ó sì jìn gan o. According to the magistrate, next sitting, ó lè jẹ́ Sam Larry through virtual again. So àwọn nǹkan yìí, well, that's the little I can say anyway.
All right.
Èmi náà tún ń try láti ṣẹ́nu kù sọ̀rọ̀ ṣá.
All right.
Arífà yọ, má bínú. Ok, ìgbà tí lọ́ọ̀yà ní pé òun bá bàbá nílé, time wo gangan ni lọ́ọ̀yà ní pé òun délé Mohbad? Nǹkan tí mo fẹ́ béèrè nìyẹn.
According to the lawyer, ó lóun délé bàbá Mohbad, ó lóun délé Mohbad ní 9:30 10 lálẹ́, tó hold up díẹ̀ wà. Òun délé Mohbad ní 9:30 10 lálẹ́, ó lóun dẹ̀ bá bàbá níbẹ̀.
Hello, wàhálà tí ẹjọ́ tó lọ. Àrífà, ẹjọ́. Question tí ẹ̀gbọ́n yẹn béèrè lẹ́kùn fẹ́ fi àdís àdís question yẹn pé ta ló pe lọ́ọ̀yà yẹn tó fi mọ̀ pé Mohbad kú, tí lọ́ọ̀yà fi wá bá wọn nílé ní that time? Ta ló pe lọ́ọ̀yà? Ta ló inform ẹ̀?
Ó náà ni mò ń sọ.
That is a very big question tẹ́nìkankan nínú gbogbo àwọn counsel yẹn tí wọn ò rántí béèrè lọ́wọ́ ẹ̀, wọn ò rántí béèrè lọ́wọ́ ẹ̀, torí I never hear anyone ask such question pé ìgbà wo, ta gangan ló inform yín pé nǹkan báyìí ti ṣẹlẹ̀. So there is no question of such. Ẹ dẹ̀ mọ̀ nígbà tán béèrè, a lè give answer sí.
And again, Àrífà, ó expect pé foul play wà nínú nǹkan tí lọ́ọ̀yà yẹn sọ pé Mohbad signature ló máa ń sign with any agreement tó àwọn àjọ ń ṣe, pé kò ní pèka. There is no foul play with nǹkan tó ń sọ káàkiri.
Ṣe rí, that is true. Ó ní signature ló máa ń lò, kò kí ń tẹ̀ka, and ẹni tí ò kí ń tẹ̀ka tó ń lo signature, tí information dẹ̀ jáde pé ó ṣe thumbprint fún document will, nǹkan kan bẹ́ẹ̀, Lọ́ọ̀yà ẹ̀ dẹ̀ debunk ẹ̀ pé there is nothing of such, ní there is nothing of such. Ó máa ń sign signature. Ọjọ́ yẹn dẹ̀ àwọn ò bá ṣe document or anything. Ṣé rí, I just don't want to talk much. Well, ẹ jẹ́ kí n dákẹ́ báyìí.
Ẹ jọ, one question. Ẹ rà sà.
Ọ̀yà.
Ẹ ṣe, ẹ ṣe sà. Ẹ kí ló dé tí wọ́n ka autopsy? Nǹkan tèmi fẹ́, that's the only thing tí mo wà worry nípa. Kí ló dé tí wọ́n ka autopsy?
Think that next
Wọ́n ní pathology yẹn ò sí around, so hopefully next sitting, ó possible kan fún wa ní details autopsy. Ó possible, ó possible.
Okay, ẹ ṣé.
Kí nọ́mbà olófin wà mẹ́? Ah, máa wò. Àbójú.
Mo kí gbogbo ilé. Arifa, my brother, well done, sir.
Mi mọ bọ́ yẹn ṣe kíní ẹ̀. Ẹ nù mí ní 90 yẹn lọ́wọ́ mo mọ̀.
Òótọ́ ọ̀rọ̀ ò lórúkọ méjì, òótọ́. Tí wọ́n bá máa gbé ọ̀rọ̀ yẹn yẹ̀ wò.
90 tó kù through, mo lè send ẹ̀ through Apple nínú account. Mi mọ bọ́ yẹn ṣe kíní yẹn, mi ì mọ bọ́ yẹn ṣe.
And moreover, Arifa, kí onílé tó sọ̀rọ̀ láìpẹ́ ọmọ wọn wà ń call. Mo fẹ́ béèrè question kan. Ní ìsìn ìgbà tí Naira Marley sọ pé kọ́kọ́ ogun kọ́ arrest most of them, kí ni àwọn what do you call it, SAN ṣe nísìn pẹ̀lú bàbá? Ṣọ́ọ̀ lè kọ petition kọ́ arrest kọ́ gbé ogun padà ni? Because fact wà nǹkan tí bọ́ yẹn sọ ń that day. Kí náà level àwọn lọ́ọ̀yà yẹn ń gbà yẹn, lọ́ọ̀yà SAN Shittu yẹn, kí ló tì lẹ́jọ́ sọ lórí nípa rẹ̀?
Join wọn lérí kíní tó ṣe.
Lórí kíni?
According to Sanshitu, that very day, wọ́n make oral application lọ́jọ́ yẹn. Wọ́n make oral application pé kánjọ irú driver yẹn àwọn máa ní ìjẹ́, then doctor tí ó treat Mohbad lọ hospital méjèèjì, wọ́n máa ní ìjẹ́, tí judge yẹn dẹ̀ give, magistrate yẹn dẹ̀ give àṣẹ pé okay, no problem about that, that they are welcome. So I think by now, tó bá jẹ́ pé wọ́n fẹ́ make any formal application, by now wọ́n á ti máa ṣiṣẹ́ lé lórí, wọ́n á ti máa ṣiṣẹ́ lé lórí. Ẹ mọ̀, àti ìgbọ́ outcome látọ̀dọ̀ wọn, so we can't guess pé kí náà ń ṣe, kí náà tí ì ṣe. But as of now, lọ́jọ́ yẹn, wọ́n make request orally and magistrate grant ẹ̀. So that is it, sir.
Yeah, thank you. Thank you very much, Arifa. God bless you.
You're welcome, sir.
Ok, Arifa, nínú statement Naira Marley tó ní Naira Marley sọ ń pé ìgbà tí Mohbad wà lọ́dọ̀ ẹ̀, mánéjà Naira Marley ń pé nǹkan tó fàjà láàrin òun pẹ̀lú Mohbad ń pé mánéjà Mohbad yẹn ń pé ó ń kiss ìyàwó Mohbad ni wọ́n fi jà, ṣé lóòótọ́ ni?
Kò disclose, Naira Marley ò disclose nǹkan tó fàjà láàrin Túndé àti Mohbad. Nǹkan tó kàn sọ ni pé òun àti Mohbad ò ní dispute kankan.
Mo pe Esther látẹ̀kọ̀ tí ò gbà ní.
Ẹ jọ̀ọ́, bá wa mute ẹni yẹn.
Mo fẹ́ lọ ṣe òkèlè kí n má jẹun.
So kò sọ wípé bóyá ẹnìkan kiss ẹnìkan o. Kò dẹ̀ disclose main reason, major reason tó ń jà sí, kò disclose ẹ̀. Ó kàn ní wọ́n ní misunderstanding, then òun dẹ̀ sọ sínú group chat wípé tí wọ́n bá ti lè cope, káwọn méjèèjì kan depart. Ó.
Ó lọ advice tóun fún nìyẹn. Ó ní proof ẹ̀ dẹ̀ wà bá advice tóun fún nìyẹn pé so òun àti manager ẹ̀ náà ní misunderstanding, kì í ṣe òun àti ẹ̀.
Ẹ má gbàgbé pé manager yẹn, ó dà pọ́n àbúrò family Naira Marley ní tẹ́lẹ̀.
Ẹ kò deny ẹ̀.
Tó wá ṣèǹjì sí Ṣèyí.
Cousin Naira Marley ni, kò deny.
Ok, kó tó wá ṣèǹjì sí Ṣèyí.
Kò deny.
Ṣèyí yẹn náà dẹ̀ láàárẹ̀ kó tiẹ̀ gbórí jáde, kóun náà wá sọ tẹnu ẹ̀.
Tó rán béèrè lọ́wọ́ ẹ̀ pé báwo ni Túndé ṣe jẹ́, ibo ni Mohbad ti mọ Túndé. Ó dẹ̀ lábúrò, ó dẹ̀ ní bí àbúrò cousin òun ni Túndé, so kò deny ẹ̀.
But Mr. Arifa, kí ni ó fà á tó fi sọ̀rọ̀ kissing ẹ̀ kissing pé ó wà shock pé ó rí Wùmí kan kiss ẹ̀, pé ó wà shock?
Sir.
Kí ni reason tó fi ń sọ bẹ́ẹ̀ jáde táwọn fi sọ ní outcome coroner inquest? Kí ni reason táwọn fi ń purọ́ tẹ́yìn sí pé kò rí bẹ́ẹ̀? Kí ni reason?
Question yẹn ò yé mi.
I said that àwọn èèyàn ń sọ on brief jáde pé Naira Marley sọ pé ó meet ẹnìkan níbẹ̀ ní Naira Marley tó ń kiss ẹ̀, kí Wùmí kiss ẹnìkan, something like that, táwọn èèyàn make ẹ̀. Ṣé ó wà possible bẹ́ẹ̀ dàbí pé wáyé táwọn èèyàn fi ń mímì rumors yẹn pé nǹkan tí Naira Marley sọ nìyẹn, àbẹ́yìn ò wá wí ẹ̀gbà tó ń sọ?
I might not be aware nígbà tó sọ. Ṣe understand? Nǹkan tí mi bá dẹ̀ gbọ́ tí kí n ní prove ẹ̀, I'm not going to talk about it.
Because there is a two person different way tó sọ, tó give submission the same thing tí ń nígbà pé ó yàtọ̀ díẹ̀.
Sherry, talking about submission, sir, after court proceeding, òun ló máa ń jẹ́ kí n try láti bá àwọn lawyers yẹn sọ one or two things. That is why tí mo fi máa ń try láti put more light through the lawyers láti béèrè one or two questions. Ṣe understand bẹ́ẹ̀ yẹn? A ti wà ní kóòtù rí tí gbogbo wa dẹ̀ jọ gbọ́ nǹkan tó ṣẹlẹ̀, tá a dẹ̀ tí kúrò ní court, tá another rumour ti ń fly all around the internet pé nǹkan báyìí ní lágbájá sọ nínú court, nǹkan báyìí ní tàmẹ̀dù sọ nínú court, tí kò dẹ̀ rí bẹ́ẹ̀ rárá àti rárá. Ṣe understand? Mi ní dárúkọ ẹni yẹn. There is a particular woman tó yẹ pé nígbà tí mò ń padà gbọ́ update ẹ̀, I was asking myself, ṣé kóòtù eléyìí tá jọ jókòó sí àbí mi lẹ ti ń mú gbogbo eléyìí wá? So I just have to be nǹkan tí mo bá gbọ́ ni màá testify sí. Báàrin yẹn ṣe jẹ́ nìyẹn, sir.
Mr. Ifa, second question again. Is it true that Naira Marley said that pé òun ò mọ Wùmí Alọ́ba, òun ò mọ̀ pé girlfriend? Is it true ó sọ bẹ́ẹ̀ jáde pé òun ò mọ̀ pé Alọ́ba ni?
Ẹ ìgbà tán béèrè lọ́wọ́ ẹ̀ pé ṣó mọ Cynthia Alọ́ba, ó ní no, òun ò mọ Cynthia Alọ́ba, pé Cynthia tóun mọ̀ is Mohbad girlfriend, wípé Cynthia tóun mọ̀ nìyẹn, òun ò mọ Cynthia Alọ́ba. Maybe he's thinking, I don't want to think for him anyway, but to my own view, I thought, if he is not trying to tell us not to add the name to Cynthia's name, á jẹ́ wípé ó ń rò bóyá family Mohbad kan ní Cynthia tó ń sọ. Ọ̀nà méjì tó pín sí lójú ti tèmi nìyẹn. Inú kó máa try láti sọ fún wa pé ká má add Alọ́ba sórúkọ Wùmí, or kó jẹ́ pé n tó wà lọ́kàn ẹ̀ ni pé bóyá àbúrò Mohbad kan jẹ́ Cynthia tó ń sọ.
All right. Prince.
Onílé, mo ní onílé, Arífá.
Bọ́lá tí ẹ̀ gbàwẹ̀ ni.
Back to the
Bọ́lá tí ẹ̀ gbàwẹ̀ ni.
Ìṣínú ti tó ni.
Ah, ẹ gbàwẹ̀.
Ìṣínú ti tó. Ṣé òwò táìmù ni?
Bọ́dà láti àwa náà ń gbàwẹ̀ o.
Àwa náà gbà.
Táìmù náà tó lò náà.
Ṣe ìlú tó wà ni mo wà ní? Ni ṣé táìmù tó ń ṣínú yàtọ̀ sí táìmù tọ̀dọ̀ yín?
Bọ̀dá láti ẹ̀dẹ̀ bẹ̀rù Ọlọ́run.
So time tí yín ti wá tó lọ́hùn, aago 6 tí yín ti lù.
Bọ̀dá láti Bọ̀dá láti ẹ̀dẹ̀ bẹ̀rù Ọlọ́run tó ó dìgbà àti ṣínú báyìí táìmù tàdọ́ ti yà change.
Ṣé òwò táìmù ni?
No, time tí wọ́n yàtọ̀, wọ́n ní aago 6 tàwọn ti lù. Anybody in Dublin, please tell us your time there. Olórí ẹbí ò kí ń parọ́ o, please tell us your time.
Wàláhì, aago 3 ní Dublin wà bá ṣe wà, aago 3 ọ̀sán ní Dublin wà.
Okay.
12.
Arifa, back to the lawyer.
Báwo ló ṣe mọ̀? Báwo ló ṣe mọ̀, Deborah? Ó dẹ̀ correct.
Ó máa fi ń calculate ọ̀dọ̀ mi ni.
A wà ní 15 15 3 la bàbá yìí.
Wà Dublin àbí àbó fẹ́ wá sí Dublin? Àyífà wọn bẹ̀ wí.
Okay.
Mo wà pẹ̀lú yín, sir.
No, okay. Arifa.
Àwọn èèyàn tí support olórí ẹbí o. Dublin, 6 p.m. in Dublin.
Padà àwọn olóyìn irọ́ ni wọ́n pa, àwọn tó sọ bẹ́ẹ̀ irọ́ ni wọ́n pa. Aago 3 kọjá ìṣẹ́jú 3 ní Dublin bẹ́yẹn.
A wà ní asatna báyìí ní sátúwà ní kọ̀bí 3:03 báyìí.
Ẹ máa bá mi ṣe time. Nílẹ̀ mọ̀.
So ṣé coroner inquest ń ṣe, Àrífà, ṣé ó sọ pé pathologist ẹ̀ máa wá?
Mama T.
Sá.
A ní láti support Yomi Fabiyi tá à ń support ẹ lọ. Debbie T, èló lówó Yomi tó wà ńlẹ̀?
Ẹ jẹ́ kí n ṣe.
Ṣe calculation ẹjọ́ ìyá mi ká bẹ̀rẹ̀. Onílé.
Okay. Arifa, ìgbà tí Mohbad kú, wọ́n ní gbogbo Prime Boy jà ni. Ṣé lọ́ọ̀yà yẹn ò testify sí yẹn pé wọ́n pe òun pé Mohbad jà ní show kó tó ní pé nọ́ọ̀sì wa treat ẹ̀ nílé?
Mi ì gbọ́ anything of such. The only nǹkan tó testify sí was the petition. Petition Mohbad ló testify sí pé tòótọ́ náà assault ẹ̀ tí ó dẹ̀ complain fóun. Ó dẹ̀ lóun ò sí nílé ní time yẹn, so òun guide ẹ̀ through láti ṣe petition.
Ṣé Naira Marley ló sọ bẹ́ẹ̀?
No, lawyer bóun guide ẹ̀ through láti ṣe petition. Wọ́n dẹ̀ ṣe petition yẹn.
Bí orúkọ lọ́ọ̀yà yẹn kọ́ ni petition tó wà nù petition náà, ṣèbí lọ́ọ̀yà ló yẹ kó báyàn kọ petition, àbí báwọn ló ṣe ń ṣe?
Tán dẹ̀ Orúkọ ẹ̀kọ́ ló wà nínú petition. Ó lóun ò sí around ní time yẹn, póun ò sí on ground nígbà yẹn, so
Wọ́n á dẹ̀ bẹ̀rẹ̀ pé ńbo ló lọ, ńbo ló lọ.
Ó lóun ò sí on ground nígbà yẹn, pé that is why òun kàn guide ẹ̀ through. Wọ́n dẹ̀ ṣe petition yẹn, wọ́n dẹ̀ mú lọ sáwọn ibi tó yẹ kó mú lọ. So assault yẹn ló testify sí.
Ok, onílẹ̀. Ok, ìgbà tí lọ́ọ̀yà ní pé òun délé Mohbad ní nǹkan bíi 9 sí 10, ìgbà yẹn gangan ló ní òun ṣẹ̀ṣẹ̀ wá gbókùú lọ sí hospital ni òun kóun lọ fi gba report.
That is where many people get it wrong. Mo ti gbọ́ oríṣiríṣi analysis níbẹ̀ yẹn. I have to go back and check what I jot down.
Onílé.
Wọ́n á rí i pé there is a lot of misunderstanding níbẹ̀.
Sá.
Nǹkan tó sọ ni pé òun béèrè
Sá.
Jẹ́ kí Arífà ṣe.
bóyá wọ́n ti gbé lọ sí hospital. Ó dẹ̀ ní wọ́n testify, wọ́n sọ fún òun pé àwọn ti gbé lọ sí hospital. Ó lóun dẹ̀ béèrè pé, is there any report tán fún wọn? Ó náà dẹ̀ sọ fún òun pọ́n fáwọn ní report kan. Ó lóun dẹ̀ béèrè pé òun dà. Ó nígbà tán dẹ̀ fún òun rí pé death summary ni. Bóun dẹ̀ check ẹ̀, òun dẹ̀ lókè with this, àwọn sì lè ṣe one or two things. Pé bọ̀ ìyàwó ẹ̀ sọ fóun pé no, bàbá ní wọ́n máa lọ sí ni, pé family ní kan sí ni. Yeah, he used the word family, sorry. Ó ní family ní kan sí ni, pé òun dẹ̀ lọ bá bàbá, àwọn jọ sọ̀rọ̀ for a while tóun persuade wọn, wọ́n dẹ̀ insist pé no, kán lọ sí ni, pé so òun ò dẹ̀ ní say kankan ju pé kán lọ sí lọ. Now the question tèmi rò pé ó yẹ kán béèrè tẹ́nìkankan ò béèrè tó later wá sí mi náà lọ́kàn ni pé ṣé nígbà tí wọ́n as a lawyer tó ní access sí death summary yẹn, ṣé bàbá ọmọ ní access sí death summary yẹn? Or you, did you show the man pé, sir, this is death summary, a sì lè lo eléyìí? Ṣé understand? There is no question of such.
Ok, so lọ́ọ̀yà nísìn, lọ́ọ̀yà ò tẹ̀lé wọn gbé òkú lọ sí police station kó lọ gba statement.
Má bínú, sir. K1, thank you so much.
Not at all, sir.
God bless you, K1. Ẹ ṣé gidi gan. God bless you.
K1, Thank you very much o.
Thank you. Thank you, sir. Mo appreciate you, sir.
Sorry o. Thank you very much of yesterday.
Arifa, well done, sir. Arifa, you are not a lawyer o. I think you've given submission about
I appreciate it.
you've given submission about what happened at the inquest. So please, easy o, please, my brother. I hope you get me.
All right. There is God. There is God.
Sá bọ́lá láti.
Ah, wọ́n ló tiẹ̀ wá ń bẹ̀.
Ẹ mọ ní ẹ gbà ẹ fẹ́ já mi láwẹ̀.
Bọ́lá láti gọ́ tí ẹ ti fẹ́ jẹ́ kí n ṣí inú báyìí. Ẹ jẹ́ n lọ ṣí inú gbà yẹn. Aago 6 ti lù ń bì.
6 wo ló lù?
I am majesty. I am majesty.
Ẹ̀yin náà Ẹ̀yin náà ti fẹ́ yí àwọn ti yá.
Sá onílé.
Ah, I am majesty.
Onílé.
Ó ti yé yín bẹ́ẹ̀.
Mo èmi náà gbàgbé, má wọrí ní tẹ́ mo ṣe gba nọ́mbà yẹn.
All right, sir.
Nah.
Bọ́dà láti ẹ fẹ́ sọ nǹkan kan tẹ́lẹ̀, sir.
Àní já gba owó Yọ̀mí, ká lè kó fún kówó yẹn lè wúlò fún lásìkò tó nìjẹ́.
In fact, ó nílò owó gan lọ́wọ́ yìí because, like I said, ó ń lọ sí zone 2 lọ́la.
Ó mọ̀ pé jáde tó ń jáde yẹn, owó ló ń ná ni.
Ah, ó dẹ̀ máa Bọ̀dá mi, níbi tọ́rọ̀ Nàìjíríà bá wa dé, àní tá a bá fẹ́ lọ tọ̀ ní toilet, a máa sanwó. Tá a bá fẹ́ gé èékánná wa, a máa sanwó. So gbogbo nǹkan tí Yomi ń ṣe kò easy o, kò easy rárá o.
Ó try gan, ó try.
Kò easy rárá rárá rárá. So mo fẹ́ fásìkò yìí
Try tó bá yẹ kó ní support ju báyìí lọ ni ò bá ti lọ fún àwọn ju báyìí lọ.
Ah, kò bá ti lọ fà o, kò bá ti lọ fà o. Nǹkan tó ti ẹ̀ ń dùn mí jù ni pé ibi tí iná jó dé lórí kókó ń sìn kánà rí support yẹn tó ń wá gan, tí iná tó ń jó lórí kókó yẹn ò fi ní kú, kí iná yẹn má tún wá lọ kú tán kó tó tún dípa tó máa wá jí láti ginger. So ìsìn yìí ó ní ìdí ká fún ní support gan, honestly, ṣùgbọ́n ó yẹ Ọlọ́run. So ẹ jọ̀ọ́.
Ẹ̀yin fans, tẹ bá mọ̀ pé iṣẹ́ tí Yomi ṣe ó wà òkè, ẹ jẹ́ ká support Yomi fún kínní ìkádé. Deborah, èlò lówó tó wà lẹ́sẹ̀?
Ìgbà tí mo ṣe calculation ẹ̀, 280, but tán bá máa ka, because èèyàn kan díẹ̀ mi ní ìsínà ti jẹ́ tabẹ́ yẹn, ó ní pé òun send 100,000. So ẹ̀ screen record yẹn ni mo send sí yín. Mo screen record chat èmi àti ẹ̀ tí mo send sí yín. Ó dẹ̀ sọ orúkọ tó wà nínú slip yẹn tó ń fi send owó sí yín, 100K fún support fún Yomi. So gbogbo ẹ̀ máa jẹ́ 380.
380, jẹ́ nǹkan sí ẹ̀gbẹ́ bẹ́ẹ̀.
So ẹ jọ̀ọ́, gbogbo ilé, ẹ̀yin abiyamọ tòótọ́, ẹ̀yin abiyamọ tẹ́ẹ̀ní mọ̀ọ́sì, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, a ti ní 380 ńlẹ̀ báyìí and we still need your support fún Yomi Fabiyi. Ẹ jọ̀ọ́, movement tí wọ́n fẹ́ tún bẹ̀rẹ̀ ní àárọ̀ ọ̀la yẹn, àkùkọ bàbá mi kan láéláé, àkùkọ bàbá mi kan láéláé, owó náà sọ pé ó máa ń jẹ owó ní gbogbo ìrìn àjò yẹn ń gbà gan, owó àti time àti wàhálà. So ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká ran Break the Silence Foundation.
Owó, Time àti follow up, Yomi follow up.
Ẹ jẹ́ ká ran Break the Silence Foundation lọ́wọ́ lórí eléyìí tó ń ṣe lọ́wọ́ yìí. Ẹ jọ̀ọ́, it is an eyesore nǹkan tó ń ṣe. So ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, ẹ bá wa dìde sí ọ̀rọ̀ yìí. Zenith, ilé ìfowópamọ́ Zenith wa yìí tá à ń lò yìí náà ni òun ló ń rò ní comment section yẹn, Láti Àtàndá tó jẹ́ Zenith. Ẹ jọ̀ọ́, ẹ bá wa fi nǹkan síbẹ̀ ká lè deliver ẹ̀ fún Yomi lénìí ọ̀ títí àárọ̀ ọ̀la, so that a lè rí nǹkan fi ṣe nǹkan. Ìbẹ̀rẹ̀ kọ́ lóníṣẹ́, àfi ẹni tó bá ṣe parí. Lóòótọ́ lóòótọ́, it's tiring, it's tiring, but please, we are pleading. Ọlọ́run á bá wa dúró ti ẹ̀yin náà. Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, ẹ ràn wá lọ́wọ́ láti dìde sí ọ̀rọ̀ Yomi Fabiyi. Ẹ ṣé gan ni sà, ẹ ṣé gan ni mà.
Onílé, ẹjọ́ ń tọ́ lọ́wọ́.
Ẹ jọ̀ọ́, mo fẹ́ béèrè question kan ẹ̀ nípa case Mr. Yomi Fabiyi. Àwọn tó filẹ̀, ṣé wọ́n lọ, wọ́n kó wọn lọ kóòtù ní àbọ̀ discharge wọn sí kóòtù? Kí ni update báyìí nísìn?
Wọn ò tí King White nìkan ni wọ́n ti charge sí court, ó dẹ̀ ti meet bail demand there, so ilé ni wọ́n máa gbà wá máa jẹ́jọ́ ní every time tí wọ́n bá ti fẹ́ jẹ́jọ́, so wọ́n máa gba ilé.
Ẹlòmíì like native.
Àkàrà gíní wà bẹ́ẹ̀ náà.
Àwọn àdúrà nǹkan, àdúrà Dàmọ́lá.
Àdúrà àti Dàmọ́, mi tí mọ̀ nípa ti Dàmọ́lá bóyá wọ́n ti bail Dàmọ́lá náà bọ̀, mo mọ̀ pé wọ́n ti bail àdúrà. So àdúrà also, ó yẹ kóun náà wá sí Zone 2 lọ́la. Wọ́n fún àdúrà ní bail due to health issue tí wọ́n sọ pé ó ní. Wọ́n ní ó rẹ̀, so ó gbọ́dọ̀ máa gba àwọn treatment kankan. So but ìyẹn ò ní pé kọ́ máa mú wá láti ilé sí Zone 2. Irú ọ̀la ń sìn, ó ṣeé ṣe kó wà ń bẹ̀ pẹ̀lú wọn. Bí mo ṣe gbọ́, ó dàbí pé bàbá bàbá náà ń bọ̀ lọ́la, ìyẹn bàbá lọ́ba, wọ́n ń bọ̀ lọ́la láti wá bá wa tàn mọ́lẹ̀ sí one or two things kankan náà. Bí mo ṣe gbọ́, ó likely kí ìyá Mohbad náà wà ń bẹ̀ lọ́la. Yomi Fábíyì ń bọ̀ ń bẹ̀. Arífá ńlá jogún tó wà nísàlẹ̀ ọ̀dọ̀ mi náà, òun náà ń bọ̀ ń bẹ̀ lọ́la. So Zone 2 máa kún lọ́la díẹ̀, Zone 2 máa kún lọ́la díẹ̀. So ẹ jẹ́ ká fún Yomi Fábíyì ní support, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, which is Break the Silence Foundation. Ẹ jọ̀ọ́, fúnṣẹ́ ribiribi tó ń ṣe. Court ni wọ́n gbé King White lọ tó ti gbọ́ wípé wọ́n mú Arífá, àti court ló tún ti tẹ ọkọ̀ létí, ló ń lọ gbúrúrú, ló tún lọ balẹ̀ sí Zone 2 Bàgẹ́. Ọpẹ́lọpẹ́ Ọlọ́run, ọpẹ́lọpẹ́ àwọn abiyamọ, ọpẹ́lọpẹ́ Yomi Fábíyì tó dúró tán ní Zone 2 ní ọjọ́ Friday. If not, irú èmi tí mò ń sọ̀rọ̀ yín sí náà, mi ìbá ti máa múra láti gbé gàrí tí ò ní ṣúgà lọ fún Arífá níbẹ̀ bí irú èní pé kó lè fi ṣe Sunday, but ìmọ̀ ọ̀tá ò ṣẹ lórí wa. Ọpẹ́ ní fọlọ́run, àdúpẹ́ fọlọ́run. So ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, like I said, ẹ jẹ́ ká fún Yomi Fábíyì, which is Break the Silence Foundation, ní support. Ẹ jẹ́ ká bá fi one or two things sí inú àkáǹtì wa ń bí báyìí tá à ń gbà, kí a kọ sílẹ̀ ká lè fún ní alẹ́ yìí àbí àárọ̀ ọ̀la. Ó nílò owó pẹ̀lú ibi tó bá ṣẹ́ dé yìí. Ẹ jọ̀ọ́, ẹ ràn gbogbo ilé lọ́wọ́. Ẹ ṣé gan.